Òróǹro láàrin ẹran, òróǹro ẹyẹ láàrin ẹran, òróǹro láàrin ẹran, òróǹro ẹ̀ láàrin ẹran. Aláìmọ̀kan jojú mẹ́ran òun ẹ ò wí fún ni. Aláìmọ̀kan jojú mẹ́ran ẹ ò sọ fún. Oh, promise, àdéhùn, promise, come again, promise, àdéhùn, promise. Nífẹ̀ẹ́nu ẹ̀ túlé tó kọ́ fúnra ọ̀kẹ́rẹ́ yẹn àfẹnú ẹ̀ pọ̀ lọ́dẹ.
Derin, that reminds me, ọ̀gá ní kò yọjú sáwọn lọ́fíìsì, mo dẹ̀ ti wẹ̀ lọ́fíìsì lẹ́ẹ̀kan kò sí níbẹ̀. Mo ń gbọ́.
Dẹ́rìn, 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 kí ló ṣe é? Dẹ́rìn, Dẹ́rìn, ẹ máa gbà wá, ó kọ̀ ṣubú sí i ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pé hospital, ẹ pé Dẹ́rìn, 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 ẹ ẹ wà, Dẹ́rìn, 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 kí ló wá ṣe Olúwa? Lájú.
Ìdè ń wù wọ́n etí ẹ̀ sọ pé kẹ́ help me. Ah, nǹkan.
Kí ló dé tí gbé ibà Dẹ́rìn, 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 kí ló ṣe?
Kí ló ṣe bí báwo?
Bó ṣe wò yìí, kí ni nǹkan tí wọ́n lérò bóyá ó ṣe?
Bí ẹ kò jẹun kó tó kúrò ní láàárọ̀, àbẹ́jẹ̀ tán láàárẹ̀.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
Ìgbà tẹ̀ tí ní kọ́ ra mọ́ọ̀tì fún wọn.
Máa gbé nǹkan tí mo sọ fún ẹ, ṣé bó ṣe rí yìí? Mo yẹn wò tó ṣe dákú sílẹ̀ lẹ́yìn. Ọmọ yẹn ti lọ. Wá, ṣé látọjọ́ tí mo ti mú wá, mo ti mú òfò wá rí? Èmi máa mú tèmi confirm
Mo ti gbọ́, mo ti gbọ́, bọ́ mi ò sí ń bẹ̀ ọ́.
Ìsìn ló máa dípò sí ń bẹ̀. Gbogbo wa la jọ ń ṣe.
Video without battery.
Àdéhùn, promise, promise.
Kò dẹ̀ yé mi mọ́ o. Tó bá yẹ kó sọ̀kan tó ń ṣe é fún mi ń sìn, máa mọ orú oògùn tí màá lò fún ẹ. Àbí kí leléyìí?
Ẹwà àǹtí mi, kò sí nǹkan tó ṣe mí. Ó kàn fẹ́rẹ̀ mi díẹ̀ ni, bó ti bá rest sí màá wà òkè.
Kò dà tí ò bá sí nǹkan tó ń ṣe ẹ́, èmi máa wọ kíṣìn lọ sìn, máa lọ ro àmàlà tó fẹ́lẹ́, máa fún ẹ kó wá jẹ.
Ewé bí ò pa mí, tí bá jẹ́ ń sìn gbogbo ẹni màá bí àyà kọrin mi.
Bí báwo? Ṣé kìí ṣe pé?
Pé kí ni? Ẹ má rò lọ síbẹ̀ rárá o.
Ẹ rà mà, ẹ rà mà, ẹ rà mà, ẹ pẹ̀lẹ́ mà. Ṣé yàrá mo bá yín mà? Àlàáfíà lẹ wà.
Àlàáfíà ni.
Bíbí, pẹ̀lẹ́, báwo lára ẹ?
Kí ni mo sọ fẹ́ kó ṣe mí? Àǹtí mi, ẹ̀yin ni o.
Bó ṣe mo sọ̀rọ̀ kan fún ẹ?
Wọ́n sọ nǹkan kan.
Òwò so tí ń fihàn kó máa ṣọ́ mi káàkiri àbí?
Ń fi hàn ṣú ẹ̀, mo gbọ́ pé o ṣubú, ṣé wrong thing ni mo ṣe kí n wá wà láfíà ẹ̀ nígbà tí wọ́n kí bébì mi ṣubú?
Mo ò fi ẹ rí ẹ nílé wa mọ́. I don't want to see you in our house again. Oya, get out. Jáde!
Kí ló dé tó ń ṣe báyìí tẹ́lẹ̀?
Ṣọ́ọ̀gbọ̀n ni, jáde!
Jáde, jáde! Ah, ṣebí yóò ní wọn náà òde ṣebí ní mò ń
Jáde! Ọ̀ kì í gbọ́, jáde nínú ilé wa.
Bá mi má jẹ́ kí n jáde.
Jáde!
Ẹ bá mi bẹ̀, má jẹ́ kó ṣe báyìí fún mi.
Àǹtí mi ó ti kó jáde.
Baby, baby, look into my eyes. Look into my eyes. Babe, look into my eyes. Say, I love you. Ó ló fẹ́ kí ló fẹ́ kí n ṣe, kí ni mo tún fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn? Mo gbọ́ pọ́pọ́ ara bébí mi ò yá, mo dẹ̀ wá wà láfíà ẹ̀. Wàrà òsílẹ̀ ni wàrà ń bọ̀ lọ́la. Mo lè má ra provisions wálé ni mo lè ra mọ́tò fún ẹ lọ́la. Eh, present condition ló wò, baby, please don't do
Story ló tiẹ̀ sọ. Tó bá fọ́kàn tó bá dìgbà jù gbẹ, ó yá bọ́sítà.
Bóyá kó kúkú bá mi o, because mi ní lọ. Àwọn ara bíbí mi ò yá sí mi ní wá wẹ́ bọ́.
Kí ló
Ó dẹ̀ ní sùúrù, ṣó fẹ́ gba etí ẹ̀ nísìn?
Àǹtí mi kò bọ́sítà.
Ẹ bá mi bẹ̀ àǹtí ẹ̀yin náà dá sọ̀rọ̀ ẹ má wò wọ́n àrùn báyìí.
Ibi tá a dé, bọ́ síta, ó ṣàmọ̀ parẹ́ òyà.
Ah, má jẹ́ n lọ.
Màá ṣètò ẹ̀ later.
Ẹ má jẹ́ kí n lọ.
Bọ́sítà! Ọ̀gbọ́n ni, kí ló dé gan-an? Bọ́sítà!
Baby.
Àǹtí mi, máa dìde kúrò mi báyìí.
Màá ṣètò ẹ̀ later.
Better.
Màá ṣètò ìwọ náà.
Get out.
Mo tẹ́ o. Má wulẹ̀ dìde kó bá lọ.
Bursta.
Okay.
Get out.
Yeah, get out.
Now.
Okay.
Bọ́sítà!
Má bá sọ̀rọ̀. Èmi sùúrù náà, ọkùnrin ló ń ṣe léèsì. Ẹ́.
When I first saw you, I was afraid of talking to you. But you know, as a man, I had to summon up courage. And I walked up to you, I talked to you. After the night, I became afraid of loving you. But you know what? My greatest fear now is losing you.
Ọmọ kan, ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Ikú ló ń yẹ kádàrá. Ikú nìkan ló lè gbà mí lọ́wọ́ ẹ̀, but I'm going nowhere.
So, nǹkan tó ń tọ́ láti sọ nísìnyí wípé ìfẹ́ èmi àti ẹ̀, ìfẹ́ ànídàálẹ̀ ni, dé ọ̀rẹ́ wa àṣekú ni.
Bẹ́ẹ̀ ni, ó ti di ọjọ́ ogbó. Àbí ká mọ̀ rẹ̀ ni.
Ìmùlẹ̀, ẹ má dán wò. How are you? Kí lẹ rò débẹ̀? Ẹ ṣe ẹ oh my God, ọmọdé ń ṣẹ̀yìn yìí náà. Ẹ ti gbàgbé òwe Yorùbá tó sọ pé ọjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀, ọjọ́ tó bá máa dalẹ̀ kò ní mọ̀. Ọjọ́ tó bá dalẹ̀ yẹn, ṣẹ́yìn mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí? Nǹkan tí ò dáa ní kọ́lọ̀ má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí. Tí mi ò bá jáde ń sìn nǹkan, àì má try ẹ o, o gbọ́? Don't. Okay.
Ẹ ṣe sá, mo kàn ṣe kí n fi prove love mi sí.
Ẹ̀yin méjèèjì kéwe. Kó wá ń ṣe ìmùlẹ̀ ló máa fi prove pé o love ẹ. Bó ṣe wà, bó ṣe ń wú ẹ, òun fúnra lára ẹ mọ̀ pé o love òun. Ṣùgbọ́n Ọlọ́run ò dẹ̀ ní paná ìfẹ́ yín, ìfẹ́ yín ò ní dàrú. Ah, my son, kí ló ṣẹlẹ̀? Juice nìkan ló fi ṣe lálejò.
Nǹkan tó lóun fẹ́ for now.
For now. Okay.
Ẹ má pẹ́ sá, ẹ má kí wọn sá. Ẹ má káàtì patience náà.
Dérìsọ́lá, are you serious? Tó bá sọ fún mi pé ó máa wá síbí báyìí máa jí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fún ẹ? Ẹ́ máa máa pè é, ò ní gbé aago mi. Máa send text sí ẹ, ò ní reply. Ṣó tiẹ̀ wá rí gbogbo nǹkan tó gbogbo yẹn ò tiẹ̀ wá dùn mí. Èyí tó ṣe tó dùn mí jù ni ọ̀gá Bóyè tó lọ sọ̀rọ̀ fún lọ. Ẹ́ ó lọ sọ fún pé mò ń disturb ẹ. Kó dé máa wo ọ̀gá Bóyè tó wọ ẹ, gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá ni mo sọ fún wọn. Mo sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ ọ́ dẹ̀ ní kò sí wàhálà, pé kí n go ahead. Dérìsọ́lá, wo mo ń bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ni. Wo, ìwọ kan sọ fún mi pé o ti gbọ́, pé o ti gbà. Ọlọ́run gbọ́, mo ń gbé ẹ lọ sórí ọ̀tà ni. Straight,
straight to the altar ni. Straight to the altar ni. Ah, ó burú gan ṣá. Ó mi mọ̀ pé èèyàn burúkú ni ẹ o. Ah, aláìda èèyàn ni ẹ.
Ah, kí ni mo ṣe?
O dẹ̀ parọ́ fún ọmọ ọlọ́mọ. Tí ò bá jẹ́ pé Ọlọ́run jẹ́ kí irú wa wà nínú life ọmọ yìí sí, bó bá ṣe bá yé ẹ̀jẹ̀ ni. Ẹ́ bó ṣe bá yé àwọn kan jẹ́ àbí? Ǹjẹ́ o jẹ́ kọ́mọ yìí mọ̀ pé o ti marry?
Dàbóyè.
Ọ̀rọ̀ bọ̀dá Bóyè
kọ́. Kí ni lè ṣe yìí náà? Ẹ dúró, ẹ dúró, ṣọmọ bíbí wà nù àrùn? Ẹ mọ bímọ rí ìyẹn òun ọ̀rẹ́ ò tí ì débẹ̀, nítorí bá débẹ̀, of course máa sọ fún náà. Ọmọ tẹ́lẹ̀ ń sọ ẹ̀ baby mama lásán ni, mi ò promise ẹ wedding, èmi àti ẹ ò ní plan pa bẹ́ẹ̀ ṣe wedding. Mo fẹ́ fẹ́ Dérìsọ́lá.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Tó bá jẹ́ pé mi lọmọ ìlú yẹ kó ti gba etí ẹ̀ látàárọ̀. Ìwọ ìgbà ọ̀rọ̀ ò débẹ̀, ọ̀rọ̀ náà ti débi tó máa fi nawọ́ kọjá orí ẹ̀.
Ẹ wò bọ̀dà, mo fẹ́
straight to the altar, straight to the altar.
Mo fẹ́ fi ṣèyàwó ní ẹ̀gbọ́n.
Mo fẹ́ fọmọ ìṣèyàwó. Ẹni tó dẹ̀ pè ní baby mama ẹ̀ sì ń pera yín o. Ẹjọ́ ń bára yín sọ̀rọ̀, òyìn lọ sílé ẹ̀, òyìn sílẹ̀ fún ẹ.
Èmi Ibo èmi?
wọlé.
Wọ́n fẹ́ sọ pé lẹ́nu ọ̀nà ìsílẹ̀ pé wọ́n wọlé kan. Èmi ọmọ tí mi ò kí ń bá sọ̀rọ̀ mọ́, èmi àti òun sọ̀ kankan mọ́.
Ó fẹ́ kí n sọ̀rọ̀ níbọ̀, mi ò ní sọ. Ṣé mo gbọ́dọ̀ sọ fún ọmọ yìí sìn wípé o sọ fún mi pé ìjọ tó bá lọ opportunity tẹjọ wọnú yàrá, o máa send gbogbo àwọn pictures, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, o máa send ẹ̀ sí mi?
Èmi?
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. No, ṣé o sọ bẹ́ẹ̀?
Irọ́ ni bọ̀dà ń pa.
Tó o bá sọ bẹ́ẹ̀, ọkàn ẹ sọ, ọkàn ẹ jẹ́ kí n mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Sóbi ìdẹ̀lẹ̀ lajúlẹ̀ kó ṣẹlẹ̀ tán kí n tó máa já ọmọ. Hello, baby, let's go.
Ẹ dúró. Ẹ kú palẹ̀mọ́ wedding náà. Ṣé ẹ ti sọ fún?
Fọmọ́lẹ̀ fún mi jọ. Baby, let's go. Kúrò bẹ́ẹ̀. Wọ́n kúrò bẹ́ẹ̀ kó jẹ́ ká lọ. Let's go.
Ẹ jẹ́ sóòótọ́ ọ̀rọ̀ fún.
Lọ́ọ̀ni sójà rẹ̀.
Ìgbéyàwó ló máa tó ṣe very soon. Very soon.
Níwọ̀ wàá ríran wò.
Kò sí nǹkan máa ṣe fún mi. Kò sí nǹkan máa ṣe fún mi.
Má wọrí.
Ẹ̀yin nínú ọmọ ọlọ́mọ ẹgbẹ́ máa yẹ ọmọ ọlọ́mọ jẹ́. Èmi tí mo fẹ́ fẹ́ ọmọ tí mo fẹ́ fi ṣèyàwó ẹ̀ jẹ́ kí n fẹ́ ẹ. Ọlọ́run ò ní mọ́jọ́rọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Láàrin ẹran òróǹro ẹyẹ láàrin ẹran.
Ó máa ń gbọ́ tó máa ń sọ pé abanijẹ́ ò ní gbáyé láéláé. Ó ń bà mí jẹ́ ni. Ó ní bàjẹ́ ní ṣògo. Pẹ̀lú wo bí wọ́n ṣe ń wo ṣògo yẹn sìn, ṣé wọ́n rí yìí lára ẹ̀? Àbí tó bá jẹ́ pé o rọ́jọ́ wájú òun wọjọ́ wájú èèyàn, ìwọ rí yìí lára ẹ̀? Tí yìí bá wà lára ẹ̀, kí ló tó fi ń bà mí jẹ́? Ó lè máa sọ gbogbo nǹkan tó ń sọ lóòótọ́ due to àwọn nǹkan tó rí àti pọ́wọ́ tí mo fi fà á mọ́ra. Bọ́ mi ò sọ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún wọn, mi ò sọ fún òun. Ohun tó nǹkan rí ni lóòótọ́ ni mo fẹ́ ṣe wedding pẹ̀lú, mi ti ẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́, pẹ̀lú Mojoyin àbí kí ló ń jẹ́. Lóòótọ́ ni mo fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀, àmọ́ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú èmi àti ẹ̀, fọ́jọ́ wájú ọ̀la wa méjèèjì ni.
But Bayo, why you full of deceit? Why?
Bó ṣe rí lójú ẹ̀ nìyẹn, bí ìwọ ṣe ń rí ni. Àmọ́ lọ́dọ̀ tèmi, plans tí mo ní fún ẹ, mo ń construct ẹ lọ́wọ́ ni. By the time tí n bá kọ́ tán, ṣùgbọ́n kí tí ẹ bá kọ́lé tó bá ga, kò sí bó ṣe lè wò kórí, kò sí ohun tó fẹ́ wò. Àmọ́ kó tó di pé dókè, wàhálà máa pọ̀. Ó ní gbogbo nǹkan tó ń rí yìí, ó ló ń rí yìí.
Báyọ̀, mo yín ti lóyún fún ẹ.
Ẹ̀hẹ́n, kí ni ẹni ṣe?
Mo yín ti lówó jù mí lọ.
Owó wo ló ní tó ní ní jù bẹ́ẹ̀ lọ? Má máa ro rẹ̀ pin. O tún o lọ opportunity tó pọ̀ ju mo yín lọ. Opportunity pọ̀ fún ẹ tí o tí mo tí tí mo tí tí mo yin ò ní. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ń bọ́ mo yin? Ìwọ ń ṣiṣẹ́ tó ti yẹ ẹ́ sìn. Ọmọdé dẹ̀ yìí ni ẹ́. Ta ló sọ nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ọdún 2 sísìn? Ọdún kan sísìn, ta ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Plans tí mo ní fún pọ̀ gan. Ibi tèmi àti ẹjọ́ ń lọ ó kọjá ibi tó ń ro pẹ̀lú mọ́ yín. Má ronú bẹ́ẹ̀ mọ́.
Báyọ̀, mo yín ti mọ gbogbo family ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ mi tàbí ẹni tẹ́mi mọ̀.
Agídí tí máa ń sọ nípa ọ̀rọ̀ ẹ náà ni. Èèyàn máa yí ẹ síbí, wàá máa yí padà sọ́hùn. Arrange ni gbogbo nǹkan tó rí yẹn, mo arrange everything ni. Ṣé bó ṣe wà yín sìn, ṣó mọ bàbá àtìyá mi? Kí ló wá sọ fún ẹ pé mo joyín mọ bàbá àtìyá mi? O mọ̀ bóyá mo lọ rẹ́ǹtì bàbá kan níjọra ni, tí mo lọ mú ìyá kan lébùté èrò, tí mo sọ pé àwọn méjèèjì ni bàbá àtìyá mi, ṣé wọ́n mọ̀? Ó mọ ìyàwó àtàjọ wà ń bẹ̀. Kódà kó tiẹ̀ wá jẹ́ pé gbogbo fámìlì wa náà la wà ń bẹ̀. Wọ́n má wọrí. Àìmọye introduction tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe tó jẹ́ pé kò padà work mọ́. Àìmọye will you marry me tí wọ́n kúnlẹ̀ tó jẹ́ pé kò padà di marriage. So what are you not talking about?
But I made a covenant with my God pé ọkùnrin tó bá máa fẹ́ mi ló máa disvirgin mi.
Dere, you're talking too much. Mo ti sọ fún ẹ pé kó má sunkún mọ́. Covenant tó ní pẹ̀lú Ọlọ́run ó ìwà intact torí pé mi ò tí ì fi ẹ́ sílẹ̀. So o ní láti stress ara ẹ tó level tó ń ṣe. Nígbà tí ó ń ṣe pé mi ò sọ pé mi ò fẹ́ mọ́. Kí ló dé tó ń bára jẹ́ báyìí? Eh? Sorry. Sorry. Sorry, sorry, sorry. Dere, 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 it's all right. Okay? Sorry, baby. No understand, no understand.
Promise, àdéhùn, promise, àdéhùn, promise, àdéhùn, promise.
Nígbàgbọ́ nínú mi pé mi ò lè dá ẹ. Tó bá ti nígbàgbọ́ pé mi ò lè dá ẹ, ó ti tán. Díjú ẹ̀, díjú ẹ̀, di mímú. Hug me, hug me. Kí ló rí? Kí ló rí?
Wọ́n bá ní nǹkan dùn mọ́ o, ọ̀rẹ́ wa.
Hello, sister mi.
Hello, ibo ló wà?
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Lóòótọ́ ni Bóyè fẹ́ marry, àmọ́ Àti yanjú ẹ̀. Abẹ́lẹ́jà yán lásán ni mo yín jẹ́. Èmi ni mo ní ọkọ mi, kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. So ẹ fọkàn yín balẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ jẹ́ n sọ fún ẹ, ìwọ gógó labẹ́lẹ̀ jayán gbóná tí ń ṣerú ẹ̀ náà. Wọ́n ọ̀rọ̀ wọn ń sọ̀rọ̀ orí fún rárá rárá. Ibikíbi tó bá wà ń sìn, máa bọ̀ ń lé kó wá bá mi, ṣùgbọ́n má bọ̀ ń lé ni nà án. Ẹlẹ́tànjẹ màá ní bọ̀bọ̀ bóyè yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọkàn mi ń sọ fún mi o pé bọ̀bọ̀ yìí ò dáa, ṣùgbọ́n àbúrò mi ti yóò fẹ́. Tó bá ń sọ fún wọn, máa sọ pé bóyè ni o, bóyè ni o, kò ń parọ́ o, ẹ̀bùn náà nìyẹn.
Mo róye, mo róye, Mr. Soundtrack, mo róye òye ayé yìí, òye ni ẹ ò ṣàkíyèsí.
Ẹ wo daddy, ìgbà ìmọ̀ nìyẹn. Ojú mi dúdú ní gbogbo ìgbà tí ẹ̀ ń bá mi sọ, àmọ́ báyìí ojú mi ti là. Mo ti mọ ọ̀tún yàtọ̀ sósì, mo ti mọ ọ̀rọ̀ yàtọ̀ sí òótọ́. Daddy, mo ti mọ ìfẹ́ yàtọ̀ sí erémọdé.
Oh, ìwọ àti ọmọ mi ni ò ń fi àkàwé sọ pé erémọdé lẹ̀ ń ṣe yẹn, àbí? Ó dẹ̀ ti rí true love ńsìn. Anyway, Yorùbá ní a lè fi tipátipá ká fi mú ẹṣin lọ sódò, but kò ṣeé ṣe ká fi tipátipá fún lómi mu.
Exactly, sir. You're right. Ẹ wo daddy, ẹ lè pè mí kí n má wá síbà, òun mo ṣe dá yín lóhùn. Ọ̀nà mi pọ̀ lénìí gan. I have to go now.
Before you go, jẹ́ kí n tún ọ̀rọ̀ mi sọ fún ẹ dáadáa, bóyá o lè yí ìpinnu ẹ padà. Sórí ọmọ mi love ẹ gan, mo dẹ̀ mọ̀, mo dẹ̀ rí lárí dájú pé ó nífẹ̀ẹ́ wọ Dérìn. Ìdí nìyẹn tí mo ṣe pè ẹ́ pé kí n bẹ sọ one or two things tó bá wà láàárín, bóyá òun ló wrong ẹ ni àbí wọ́n ló ṣẹ̀ ẹ́ somewhere, kẹ́ ẹ lè tún àárín yẹn ṣe. But bí o ṣe ń sọ yìí, mo ti ń rí nírì pé tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí wípé you are done with my son.
Bẹ́ẹ̀ni.
Anyway, gbogbo ibikíbi tí o bá ń lọ, Ọlọ́run á ṣe bẹ̀ ní ilé ẹ̀.
Àmín. Ẹ ṣé gan sir. Ọlọ́run á dẹ̀ pèsè ìyàwó alálùbáríkà fún Kọ́ládé.
Àmín. Kò ṣe kó bá mi kílé.
Okay, oh fun. O expect kí n máa serve ẹ, àbí? It's okay. It's okay. Bóyá ò jàlejò. Yes. Sálejò ni ọ́ ni.
Èmi náà ní ti lọ sí oúnjẹ fúnra mi.
Ah, of course. Ṣé mi ìyàwó lẹ fẹ́ kí n máa stress ara mi?
Ó dáa, mo gbà.
Àmọ́ ẹ dúró o. Ṣé ẹ rò pé ó yẹ kí Mojí ti dé?
Ẹ gbogbo èèyàn ló máa jọ̀wọ́. Mojí tó ti dé látàárọ̀. Ó ti dé bíbáyìí láti 6:30 àárọ̀ yìí.
Ó ti dé, òun wá dà?
Ó lọ bá mi amend ìkan lára àwọn aṣọ mi ní ọ̀dọ̀ Lumini.
Okay, ṣé the other top ẹ sọ yẹn? Oh, okay.
Anyways, nígbà táwọn ti lọ bá yín amend aṣọ, kí ló kù tá lè bá yín ṣe o?
Ah, well, mọ́mì àti àwọn ẹ̀gbọ́n mi ò ní pẹ́ dé bíbá. Wọ́n dẹ̀ láwọn fẹ́ lọ ra àwọn nǹkan kan lọ́jà. So bóyá ẹ lè tẹ̀lé wọn lọ.
Kò sí wàhálà, ká dúró dè wọ́n gbà yẹn.
It's okay.
Bọ́ ṣe mọ̀ pé ó yẹ káwa náà ti organize Princess night.
Èmi náà dẹ̀ fẹ́ sọ o.
Ah, ẹ jọ̀ọ́, aago mélòó lẹ ṣẹ̀ wá ń ròyìn?
Before now, I mean.
Ọkàn mi wà ń bẹ̀ bọ̀, mind mi tún skip ẹ̀.
Ìyẹn má dé ti wà too late, àbí kí la fẹ́ ṣe? Ẹ ọkọ mi àtàwọn ọ̀rẹ́ ẹ̀ gan-an ó ti wà níbi bar chief tó fẹ́ ṣe.
Batch kìíní.
Eve.
Ìgbà tí wọ́n fi batch Eve lọ́wọ́, kí ló sọ?
Mi ì sọ anything náà, mo feel pé normal thing táwọn ọkùnrin máa ń ṣe nìyẹn tó bá ti fẹ́ ṣe wedding.
Ah! Nǹkan tó máa ń tẹ̀yìn batch Eve dé òkè ń dà. So wàhálà àwọn kan lọ ṣe batch Eve.
In fact.
Ah, ṣé anything tí ò dá wà?
Ẹ́ batch Eve, mi ò lè gbà kí ọkọ mi bá wọn ṣe láyé láyé. Ohun oríṣiríṣi nǹkan tó máa ń ṣe bẹ́ẹ̀ ni. At the end of the day, tó bá lọ já síbi tá àrò nǹkan.
Èmi feel pé wọ́n kàn fẹ́ catch fun níbẹ̀ ni, àbí?
Kí ló ń sọ náà? Stop being naive, ó ń ṣọmọdé náà. Batch Eve, kí ni nǹkan tó dáa tán lọ ṣe ń batch Eve, sọ fún mi?
Ok, kí ni nǹkan tó feel pé mo lè ṣe báyìí ẹ́?
Pé wọ́n padà kọ́ máa bọ̀ lẹ́nìí.
Ṣé o lè feel pé ó máa dá mi lóhùn ṣá?
Èmi ò mọ bọ̀ àti báwo Ló ṣe sọ lójú kankan nu wa rárá.
In fact, mi ò believe ẹ.
Tí wọ́n bẹ̀.
Bá chief.
Wọn ò gbé fóònù. Wọn kì í sábà gbé fóònù lálẹ́ bá chief.
Kọ́lá má jọ gbé nǹkan gbẹ̀yìn ẹ̀.
Ìbọ́dẹ̀ ti sọ fún mi.
Wọn kì í sábà gbé fóònù lálẹ́ ọjọ́ bá chief.
Wo kò gbé, kí ni ká ṣe bẹ́ẹ̀, ṣé kí n wá lọ ni?
Bóyá o kó lọ mú nǹkan ẹ wálé o. Àwọn tó máa fẹ́ bá chief kọ́ máa bá jà ara wọn bẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ wá.
Ṣògo, kí ló tún dé?
Ibo lè ń sáré lọ lálẹ́?
Mo ti lọ náà.
Ibo lè ń lọ? Ẹ̀yin lè ní ẹ níbi kankan lọ.
Gbogbo fàájì tí ẹ ti bá mi ṣe yẹn ti tó, èmi ti lọ.
Ẹ níbi kankan tẹ máa lọ, gbogbo àwọn ọmọ tó kù nǹkan.
Àwọn ọmọ olórí burúkú tí mo kúrò lọ́dọ̀ ẹgbẹ́ yẹn sí.
Ọdún dè yìí. Ẹ
Kò máa lóhùn gbẹ̀mí mi.
irọ́ ni o.
Kò lóhùn gbẹ̀mí mi bọ̀ tó gbé mi náà bẹ̀. Ó ló jẹ́ kí n pẹ́ bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí Sábúyè ojú ọtọ́.
Kí ló ń sọ?
Ẹ wo ọmọ yẹn máa lọ, ẹ máa rún òun náà ní nílé mi jẹ́ ẹ ní ṣeré lọ́la.
Jẹ́ kí n máa lọ, jẹ́ kí n máa lọ, jẹ́ kí n ọmọ wo, ọmọ wo tún ni?
Ọlọ́run tẹ bá rọ́mọ yẹn, àwọn ọmọ tẹ máa ń lá ìdí ẹ̀ tó yìí.
Ṣé kìí ṣe kó fọ́n bùṣà?
Ó ti fọ́, ó lóun máa fẹ́ pa yín lé Ọlọ́run.
Èmi lórí kìíní.
Ó lóun máa bá yín jẹ tó wò bá kán yín lẹ́yìn kẹ́pọ̀ òun lọ́mọ àlè.
Ó máa bá yín tèmi jẹ́. Èmi.
Bó ṣe sọ nìyẹn.
Rúùmù ló sọ fún wa.
103.
Wọ́n lọ.
Ẹ wọ́n ẹ má kanlẹ̀kùn tẹ bá ti fẹ́, ẹ kàn já wọlé, ẹ já wọlé ni. Àtẹ̀yìn ní kẹ́ tí wọ́n fún.
Òbèrè kìtì láyé yìí.
Ẹ wọ́n fún. Wá ṣogo ẹ pọ̀ jù.
Now life is game, we had a plate.
Ọmọ ìyá mi, kí ló wá kù?
Kí ló ṣe wọ́n kàn sọ bí di ó rí bí wọ̀ sí ni.
Pọ̀ jù, kí ló ṣe é? Farabalẹ̀, àwa la lè ní. Kò tí ì yẹ gbogbo yàrá tó wà lótẹ́ yìí pátápátá, àwa la gba gbogbo ẹ̀.
Ló wá ní kó sọ bí di ọjà, kó máa ṣe bí pé ọjà ló wà. Kí ló ń ṣe ẹ̀ náà?
Ó dà ń gbọ́jà àti bọ́ọ̀sì sí lára.
Ọjà máa bọ́ sí bàbá ẹ̀ lára. Èmi ò ráàyè tiẹ̀, gbogbo òṣì tó ń ṣe yìí kò ṣì dànù.
Ẹ ò mọ ohun tó ń ṣe pẹ̀lẹ́ lọ́gbọ́nlọ́gbọ́n ṣọ́ọ̀ṣọ́ àwọn wèrè.
Bíbá ló wá dúró sí. Mo ti ń wá ẹ káàkiri gbogbo inú ibẹ̀, mi ò rí ẹ, mo ṣe wò pé kí n stroll wá síta nígbà kí wá wò ẹ́. Èwo ló ń ṣe ń bí? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí kò dìgbà tí wọ́n bá sọ fún mi wípé o nífẹ̀ẹ́ Bóyè. Ó ti fi ojú hàn gbangba gbangba wípé o nífẹ̀ẹ́ gidi gan. Àmọ́ ìfẹ́ láìsí èrò asán ni o. Bẹ́ẹ̀ ni. Bóyè tó ń wò yẹn kò kí ń ṣe èèyàn, ẹranko lásán làsán ni. This guy is getting married in less than 12 hours. Orí ẹ̀ náà, kí ló fẹ́ fi Bóyè ṣe? Ó ṣe wà yẹn bá ṣe tá à ń ṣe yẹn, gbogbo inú yàrá tó wà nínú òtẹ́ yìí pátápátá ló ti fobìnrin á sí. Ó dẹ̀ máa wọlé lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó máa bá wọn sùn ni. Ó wá mọ̀ ọmọ wá gbé wọn sí bíbá ẹ̀ nítorí ó mọ̀ wípé kò síbi tóun fẹ́ fi ẹ́ sí, yàrá ti kún, ilé ti kún. Wo ọ̀rọ̀ tí mo lè bá àbúrò mi sọ, òun ni mò ń bá ẹ sọ. Ó máa better kó ronú ẹ̀ kó má fa kókó ẹ̀ ṣòfò.
Ẹ ti ẹ̀jọ́ náà, pẹ̀lú gbogbo atótónu yín látàárọ̀ tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń wí, tẹ́ ẹ̀ ń rò yìí, kí ló kọ́ wa? Kí ni ìtàn yìí kọ́ wa?
Ah ah, Dérìn. Ẹ̀ẹ́. Okay. Ah, ó dá mi lójú pé o ti mọ orú èèyàn tí Bóyè jẹ́ o. Kò sẹ́bi kankan lọ́wọ́ Bóyè mọ́ right now. Ìwọ ló kàn wẹ̀ kó fi lé ayé ẹ̀ ṣe ohun tó ń wù ẹ́. Wo pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, mi ò bínú sí ẹ o. Nítorí mo sì nífẹ̀ẹ́. Mo dẹ̀ ready láti fi ẹ́ ṣe ìyàwó. Kódà tó bá sọ pé ó yá sínsìn, mo ti ready. Àmọ́ kò ṣe tipátipá o.
Oh, I want to be double sure. Do you enjoy me, baby?
I really enjoy it today.
Are you serious?
I'm serious.
I feel you too, baby.
Happy married life, baby.
Thank you.
See you soon.
You must come for my wedding.
Oh, yes.
You come.
Sure.
Mama, expect a lot because my team will come by. I must see your face. Pé ah, ọmọ tó dùn yẹn lójú. Ọmọ inspiration ló máa jẹ́ fún mi lọ́jọ́ wedding yẹn. Tó bá yọ sínú hall yẹn tí mo wẹ̀ látọ̀ ọkùnrin ẹ̀. Ah! You're so sweet.
Thank you.
Wow. You can see. Okay, guys. Ah. Tí ilẹ̀kùn fún mi jọ. Ṣọ́ọ̀kú tún ti bẹ̀rẹ̀ òṣìrànù ẹ̀. Dó ibo ló gbà lọ́nà. Sọ ibi tó gbà lọ fún mi tí mo ti wọ ẹ látẹ̀kàn.
Bayo, why are you doing this to me?
Doing what?
Ṣé wọn kì í fẹ́ràn èèyàn ni mo fẹ́ràn ẹ̀?
Ó dà kórí ò pé. Àwọn kan tún ti ń pòkọ̀ ọ̀bànújẹ́ kan fún ẹ àbí? Má wọrí, má kéwì ẹ̀ lọ. Mo ń gbọ́. Mo ń gbọ́ o.
Ọ̀gá o, èmi ọ pé torí bá ṣe tẹ̀lé o fẹ́ ṣe lè ṣe fobìnrin há kákàkiri sínú yàrá. Yàrá tèmi àti ìjọ wa, ẹ tún lé mi kúrò ńbẹ̀. Mo tún wọ bíbá yín sí, mo tún ká yín pẹ̀lú obìnrin mi.
Ọ̀rọ̀ tó ń sọ, wọ̀rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Ìgbà tó wọlé sí kí ló bá wa tá à ń ṣe? Ó bá kinní mi nù kinní ẹ̀. Àbò ríra wa tá à ń rúnra wa. Ṣe bí nǹkan tá a máa ṣe náà ni. Gbogbo inú yàrá tí mo wọ̀ káàkiri, kí ló bá mi bẹ̀ tí mo ṣe? Kí ló sọ pé mo ṣe bẹ̀? Mélòó lẹ̀gẹ̀ mi, mélòó lára mi? Báwo ni mo ṣe gùn tó tí mi ò ti ní kán látàárọ̀ tí mo ti wọnú yàrá kan jáde? Ṣé bẹ́rẹ̀ náà la lọ ṣe ń bẹ̀ kó má kọ̀ dàbẹ́ ní pé èèyàn ò gbọ́n àbẹ́yàn ò lajú, ṣe bí tá à ṣe nìyẹn. Ó dẹ̀ sọ́ di bàbàrà, ó dẹ̀ sọ́ di nǹkan mi. Tún dé sí, tún bẹ̀rẹ̀ sí ní lágídí ìranù òṣì. Ó wà lára ẹ ń bẹ̀ o. Ó wà lára ẹ o. Mo sọ fún ẹ, ó wà lára ẹ o. Ẹ káwọn èèyàn lọ rí ẹ̀sìn kọ́ máa pè é lájẹ. Ṣé yẹn ló dáa? Àbí? Kọ́ ló ti fún mi ní nǹkan, mo ti jẹ nǹkan yó. Ìgbà tó bá dẹ̀ sí pè é lájẹ, ṣé mi ò dẹ̀ ní sá fún ẹ? Ìjọba mú ẹni kò ṣe o. Tó bá mọ̀ kó fẹ́ wá, tó bá dẹ̀ mọ̀ kó ti sú ẹ, no problem. But èmi mọ̀ kó láfẹ́ tí mo ní sí ẹ, kò ní jẹ́ kó gbádùn.
Ìgbádùn ìṣẹ́jú 5 péré can dent your life, ọ̀rẹ́. Rọra ló gbà. Learn to hold yourself. Aláìmọ̀kan ò bọ̀dá. Anything under the sky.
Ó máa ń yọ̀ ọ́, Dẹ́rìn ò ń yọ̀ ọ́, Dẹ́rìn ò ń yọ̀ ọ́. Wòran kí la fà tí ò tó nǹkan tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ògbélé tó ń ṣe. Ìgbà tó wọlé ṣe òbó ó bá ó rí pé mo ṣẹ̀ṣẹ̀ ń wọ ṣòkòtò ni. Ṣé bó ṣòkòtò wà ní tèmi? Mi ò bọ́ ṣòkòtò mi láṣẹ bó gbogbo ẹ̀ lélẹ̀. Má bínú ṣùgbọ́n wọ́n ṣe báyìí, ṣe báyìí. Mo rọ́wọ́ yẹn, ṣe báyìí. Gbẹ́sẹ̀ méjì síwájú báyìí. Ṣe báyìí. Gbà gbà bẹ̀rẹ̀ báyìí. Lọ báyìí. Lọ báyìí. Lọ lọ jẹ́ kó lọ. Gbà! Ohun tó ṣe lọ́wọ́ yẹn kí náà ń pè?
Mo bend down.
Ó bend down. No, this is not bend down. Wọ́n pè lórúkọ kan ní Yorùbá, orúkọ yẹn ló dùn. Wọ́n pè ní dáwọ́ tẹ̀lẹ̀. Dáwọ́ tẹ̀lẹ̀. Èmi àwa ṣe báyìí. Yẹ kí náà pè yẹn? Ẹ́ gbárin mọ́rin. Kí náà pè? Gbàṣẹ́rin mọ́rin. Wọ́n á kàn ṣe báyìí. Gbà àdà àdà àdà. Ẹ́ ó ti yẹ kò tí ì yẹ tó wo ni mi ò ṣe irú style yẹn fún ẹ rí bóyá wàá kàwọ́ báyìí.
Promise, àdéhùn, promise, àdéhùn, promise,
A máa padà sí wàhálà láti ẹni bẹ̀rẹ̀ kan láti Dẹ́rìn.
promise.
Ó ṣàwọn títí mo fún ẹ. Bóyá dáwọ́ délé, dáwọ́ délé, dáwọ́ délé, dáwọ́ délé. Jẹ́ ká gbá bọ́, jẹ́ ká gbá sẹ́yìn.
Sorry. Happy wedded, wedding. Sorry. I came to congratulate you. Happy marriage life.
Happy wedded, happy, happy wedded. Sorry, I came to orí ẹ̀ ti dàrú. Òṣèré orí ẹ̀ ti yí. Get out!
Sorry, sorry.
Idiot. Ọ̀dẹ̀ òṣì. Happy wedded, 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 wed, ọ̀dẹ̀ òṣì.
Onírànù òṣì bóyá rí rádaràda. Kí ló ṣe wọ́n náà tó tó ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé rẹ́ni tó tiẹ̀ wọlé ìbáyìí? Ayé ni tó bá yá gbogbo èèyàn ló máa gbọ́ nǹkan tó ta sílẹ̀ lójúmọ́.
Tó bá jáde kí wọ́n náà jọrùn. Ní level tá a wà yìí, kò sọ̀rọ̀ ayé kankan bí kan. Ohun tó wù mí ni mo ń ṣe. Mo promise ẹ̀ náà. Mo sọ fún ẹ pé tí bá ṣe wedding mi tán, kò ṣe pé bí mo fẹ́ dúró tìyàwó mi. Ìwọ gangan ni mo fẹ́. Ṣé bóyá kí n wà ní honeymoon báyìí ni? Ṣé bébí ni mo wà pẹ̀lú ẹ̀ yìí? Odidi ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, mo lè má délé yẹn. Láti inú ọ́fíìsì ká wọnú mọ́tò, láti inú mọ́tò ká wọnú tọ́ílẹ̀, láti inú tọ́ílẹ̀ ká lọ abẹ́ igi. Kò sí ibi tá a ti lè ṣe gbogbo nǹkan máa ṣe. Tó ti yẹ sí kò sí. Mo sọ fún ẹ pé wo ni mo nífẹ̀ẹ́, mo kàn ṣe wedding. Ṣé o ti get nǹkan tí mo ti rí nǹkan tí mo sọ sí? O tó bá wò kó ṣe, tó bá bí dá kó sọ fẹ́ nìkan wọn bẹ́ẹ̀.
Are you sure?
Tó bá bí dá kó announce anything, màá ní kó prepare sack letter ẹ̀, wọ́n máa lé kúrò níbí ni.
Hmm. Are you sure?
Ẹ nà, I'm very sure.
Are you sure?
Ah ah, kí ló sọ?
Hmm.
Kí ló sọ?
Okay.
Ọmọ tó ṣẹlẹ̀ lóòótọ́ lóòótọ́ náà wáyé ká ṣe anything mọ́ lé ní ká má ṣe kankan mọ́ bí bọ́tà jáde ń sìn lọ prepare jáde ń sìn máa pẹ́ very soon. Okay, see you later.
Òróǹro láàrin ẹran, òróǹro ẹyẹ láàrin ẹran.
Ojú wo ṣì sáré wọlé. Happy wedding, happy wedding, happy kékeré kankan came to congratulate olódò ọdẹ rádaràda.
Òróǹro láàrin ẹran. Aláìmọ̀kan jojúmọ́ òun ẹ ò wí fún ni.
Iná dẹ̀ tún ti bínú báyìí sí àwọn bá ṣe bá bẹ́ẹ̀.
Aláìmọ̀kan jojú mẹ́ràn ẹ ò sọ fún ó.
Àti kó bá mo fẹ́ ṣe gbogbo ẹ̀dá kan kí kúkú ṣe wedding fún gbogbo yín. Kí n dọ́lọ́kọ̀ 15.
Promise, àdéhùn, promise. Come again, promise, àdéhùn, promise.
Dọ́lọ́kọ̀ ló ṣe kò mọ́pọlọ wá, kò tó ṣe yẹn kò mọ́pọlọ wá, kò mọ́pọlọ wá.
Yo promise,
Next week dẹ̀ ni mo fi time tiẹ̀ sí.
promise.
Bóyá ní wedding lásán lòun fẹ́ ṣe. Tọ́wọ́ òun bá tẹ ikú ìdàtọ̀, òun á padà wá bá mi. Ó lóun ò lè fẹ́ mu sílé gẹ́gẹ́ bí ìyàwó torí kò ní wá. Ó ti bímọ rí. Àṣé wọ́n lọ sí registry. So sex slave lásán ni èmi jẹ́. Mo lè sọ fún Bóyè kó rò dáadáa o. Mo sọ fún kó rò jinlẹ̀ o. Torí ẹni tó bá já ìbálẹ̀ mi ló máa fi mí ṣèyàwó. Eré ló rò pé mo máa ń ṣe.
Àdéhùn ṣóhun làdéhùn.
Yeah, pẹ̀lẹ́ gbà. Gbà ṣe bómi ní gbomi dání náà nà án.
Promise, àdéhùn, promise, oh yeah, promise,
Ẹ báwo ló ń ṣe báyìí? Báwo ló ń ṣe báyìí? Gbogbo nǹkan ló máa lágídí fún.
promise.
Ó dẹ̀ ti múra ìjálẹ̀ dè mí. Kí ló mọ̀ tí mo fẹ́ sọ? Kí ló mọ̀ tí mo fẹ́ ṣe? Ẹ́ wò ó, gbà lọ́wọ́ mi, méjì péré ló máa lò. Tó bá lo méjì bẹ́ẹ̀, ó ti tán. Wọ́n ní kò ní dẹ́ ẹ láàmú, kò ní fún ẹ ní problem kankan. Tó bá ti gbé ìlú ra báyìí, wá kàn lọ tọ̀ ni. Ó máa ṣe bí epo, máa ṣe é bí epo fẹ́ tọ̀. Tó bá dẹ̀ ti tọ̀, oyún yẹn ti kúrò ńbẹ̀ nìyẹn. Tó ti yẹ ẹ́ sìn. Kò ṣe kó bóyá ẹ̀jẹ̀ gan máa yọ inú tọ̀ ló máa bá lọ. That is it.
Bóyè, ọkọ mi ò ṣe kinní yìí. I can just leave this one. Màdé resign, Màdé kúrò lẹ́kọ̀ọ́.
Gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan òun lèèyàn fi ṣe rẹ̀ tí ò kì í mọ̀. Ṣé tó bá kúrò ń bèsì, tó bá sọ pé òun lọ sí Màídúgùrí, ṣóyún ẹ máa fi ẹ́ lẹ̀ lọ ni? Ohun tá à ń sọ fún ẹ ni wípé tóyún ìbáyìí wà nínú ẹ, gbogbo àwọn plans tá a ní ó máa bàjẹ́, gbogbo àwọn nǹkan tí mo ti arrange sílẹ̀ ó máa dàrú. Ó tí mò ń sọ nìyẹn. Tí n bá fẹ́ mú ẹ travel sin tá a dé airport nísìn tí wọ́n sọ wípé no, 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 ò lè wọlé nítorí oyún wà lára ẹ, pé bí a fẹ́ lọ fi ẹ́ ṣe nǹkan míì ni, ṣé wàhálà kọ́ nìyẹn? Wọ́n máa bá pálí ẹ jẹ́, ó ti bàjẹ́ for life nìyẹn. Ohun tá a sọ nìyẹn náà. Tẹ́lẹ̀ bá kúrò ń bẹ́ẹ̀ sìn lára plan tí mò ń sọ, a máa tó débẹ̀. Ṣó ti yẹ? Ó lè ti bàjẹ́ ìsìn. Oyún tó bá ní nǹkan tí mo plan ní wípé wà lọ bí sí abroad. Kì í ṣe irú bí ló máa bímọ sí náà. Ọlọ́run ò ní jẹ́ kí n bí first born tèmi síbí. Ọ̀hún ló máa bí sí. Kádé lè dé kúrò mẹ́ẹ̀sì ló sọ di nǹkan míì.
Mo ti gbọ́. Bóyè, Bóyè, ṣé tó bá sọ pé kí n ṣe nǹkan fún ẹ tí mò ń ṣe, kò ń ṣe pé orí mi dàrú, kò dé ṣe pé orí mi ò pé. Orí ilé kìtà tí mo ti ń yọ fún ẹ rè, and God knows this is gonna be the last one tí mo máa yọ fún ẹ o.
Then you are making sense. Ohun tí mò ń sọ náà nìyẹn, ọpọlọ ẹ̀ṣẹ̀ mo ṣe ń get nǹkan tí mò ń sọ ni. Mo ṣe máa ní pé kó tó padà lọ ṣẹ́yún. First born mi nìyẹn, mi ò lè ní kó ṣe láíláí. Torí kí ni? I'm very sure. I'm very sure. Ó máa ń fún mi wàhálà gan kọ́rọ̀ tó yẹ o, Ọlọ́run.
Ó máa ń fún mi wàhálà gan-an kó tó yí ẹgbà. Ó tún pọ̀ jù. Gbà méjì ni, lo méjì yẹn tó a máa fi tó bí 1 hour sìn, wàá tún lo méjì mi tó a máa fi tó an hour lẹ́yìn, wàá tún lo méjì mi, á lo bí six láàrin 3 hours tó ti yẹn sìn kíkí ní ẹ lè tètè wálẹ̀. Òun náà ni. Ṣé mo sọ pé kí ni? Má dá ọtí ẹ, o tún sọ pé kí ni? Àní tó bá lo méjì ń sìn, ọwọ́ kan nìyẹn.
Àdéhùn, àdéhùn, promise.
Wákàtí 3 la máa fi lò.
Oh yeah.
It's okay, it's okay, it's okay. Ṣá farabalẹ̀, farabalẹ̀, báwo lè ṣe báyìí? Farabalẹ̀. Ah, má gbà mí torí Ọlọ́run, má gbà mí torí Ọlọ́run. Tàbí gbà mí. Ṣá farabalẹ̀, farabalẹ̀, ṣá rọra rọra. Pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ṣọgbọ́n. Má kọlù mi kò gbójú gbé mọ́tò òsì kúrò, kó gbé mọ́tò kúrò bẹ́ẹ̀ o. Mo máa kó bá yé.
Bóyá ìjọba ti kó bá.
Ṣé bó o tiẹ̀ jẹ́ ń concentrate kan, mi ò mọ bí tí mo ti fẹ́ tọ̀ nǹkan mọ́ ní sùúrù náà. Ah!
Bóyá máa gbé mi lọ sọ́sìpítà.
Ibẹ̀ náà ni mò ń gbé ẹ lọ, ibẹ̀ ni mò ń gbé ẹ lọ. Ṣáà jẹ́ kí n concentrate pẹ̀lú nǹkan tí mò ń ṣe.
Má jẹ́ kó bá.
O ò ní kú. Kú ọ̀nà lọ́jà rẹ̀, kó kú ọ̀nà náà fún mi jọ. Kó ọ̀nà náà fún mi orí. Ẹ́ lọ́ọ́ máa yẹ kẹ́ kú báyọ̀ gan. Ní sùúrù sẹ́, àníkòsùn tó máa ṣe, hospital náà là ń lọ yìí. Báwo lè ń ṣe bí ọmọdé báyìí náà? Ó lè ń ṣe bí ọmọdé, ò ṣe bí ọmọdé.
Mi gbọ́dọ̀ kú báyìí.
Kí ló ṣẹlẹ̀ náà?
Bóyá má jẹ́ kó báyìí.
Mo ti gbẹ ní ṣáà ní sùúrù díẹ̀, ní sùúrù gbọ́, ní sùúrù, ní sùúrù díẹ̀, ní sùúrù, ní sùúrù.
Bóyá ṣàánú mi.
Ok, dọwọ́ mi mú, dọwọ́ mi mú, dọwọ́ mi mú, dọwọ́ mi mú, pẹ̀lẹ́, dọwọ́ mi mú sẹ́. Pẹ̀lẹ́. Ee, mo mà dárò, ẹ wòrán báyìí, ẹ wo nǹkan báyìí, ẹ wo nǹkan báyìí, ẹ wo nǹkan báyìí torí Ọlọ́run, ẹ wo nǹkan báyìí. Hey, hey, àwọn eléyìí wọn máa kó bá kó lọ́nà jọ. Ẹ wòrán, ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Hey, yé,
Bóyá ṣe kí. Bóyá má jẹ́ kó báyìí, má jẹ́ kó báyìí, má jẹ́ kó báyìí.
Kúrò, kúrò lọ́nà, kúrò lọ́nà, kúrò lọ́nà, kúrò bẹ́ẹ̀.
Promise, àdéhùn, promise, yeah, promise, àdéhùn, promise. Obìnrin kìtì láyé yìí. Now life is game, you gotta play it wisely.
Ẹ káàbọ̀.
Game, you gotta play it wisely.
Fine, báwo ni díẹ̀? Ah.
Serious, gan serious, mo really stress ara mi gan ni. But meeting tí mo sọ fún ẹ tí mo ní mo fẹ́ lọ ṣe ọ̀ṣọ́, kò tiẹ̀ sí opportunity fún mi láti ẹ̀ ti jẹ́ ní gbogbo ẹ̀ rárá rárá.
Ga ọ́. Meeting yẹn lágbára gan nìyẹn. Tẹ́ ẹ fi ráyè jẹun lọ́hùn. Àṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹun ṣá.
Ebi ń pa mí gan.
Èmi ò lérò pé ó yẹ kébi tún lè pa yín mọ́.
Kí ló mean pẹ̀lú nǹkan tó ń sọ yìí?
No, èmi wò pé ládùúrò oúnjẹ tẹ́ ẹ jẹ lénìí yẹn, at least tí ẹ bá decide láti má jẹun fún odidi ọ̀sẹ̀ kan nínú ilé, kò yẹ kẹ́ ẹ lè feel ebi yẹn. Because tí èèyàn ò bá ní opportunity láti jẹ oúnjẹ ara, ìyẹn oúnjẹ téèyàn ń jẹ sẹ́nu, ṣùgbọ́n tó bá ní àǹfààní láti jẹ tẹ̀mí tó máa ń fìyàn lọ́kàn balẹ̀ dáadáa, tó máa ń jẹ́ kára èèyàn balẹ̀, mi ò rò pé ó yẹ kí nǹkan kan lè tún máa pa lébi mọ́.
Mo yin mi ò mọ understand ẹ mọ́. Kí ló mí bá oúnjẹ ara? Kí ló mí bá oúnjẹ ẹ̀mí? Mo lè fi ń pa mí òun ló kan oúnjẹ ara, oúnjẹ ẹ̀mí tó bá mi jáde ni.
No, mo kàn ń ṣe analysis ibi tó ti jẹ oúnjẹ ní ìní ni, ṣó ti yẹ? Mo sì ń bọ́rọ̀ bọ̀ ni mi tí ì dé. O get? Ṣebí ìgbà tó kúrò ní meeting tó lọ tí wọn ò rí oúnjẹ fún ẹ jẹ lọ, ṣe bó decide àti lọ sí Blueprint Hotel láti lọ jẹun níbẹ̀? Yeah, ó lọ jẹun bẹ̀. Oúnjẹ tó dẹ̀ lọ jẹ kò ń ṣe tara tẹ̀mí ni. But unfortunately, oúnjẹ tó lọ jẹ yẹn ó pa ẹ lórí, ó bu ẹ lọ́wọ́. Yeah, àti wà tó lórí burúkú tẹjọ lọ jẹra yẹn, oúnjẹ yẹn jọ sápa yín lórí. Gbogbo nǹkan tẹ́ lọ ṣe, ó bo yín lọ́wọ́, ó bó ti mọ yín lọ́wọ́, ó yíwọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ wá sá jọ̀nàjọ̀nà kúrò ńbẹ̀. Ẹ gba Trinity Hospital lọ láti lọ fún treatment. So pẹ̀lú gbogbo hílàhílò tó bá kiri látàárọ̀ yẹn àti gbogbo dààmú tó bá ẹ látàárọ̀ yẹn, ah, mi ò rò pé ó yẹ kébi kankan pa ẹ́.
Moyin, orí ẹ ò pé.
Yeah. Kí ló rí?
Mi ò sọ̀rọ̀ láti sọ. Kí ni tí mo gbọ́ òṣì tó sọ yìí náà? Sọ fún mi.
Kan explain ìtumọ̀ nǹkan tó ń sọ ẹ̀ fún mi. Mo lé mi pa mí sọ̀rọ̀ fa gbogbo wàhálà yẹn sí. Ibo ló jẹ́ Blueprint hospital àbí Blueprint hotel àbí kọ̀ọ̀kan? Kí ló sọ? Kí ló jẹ́ Trinity? Kí ni ìtumọ̀ ẹ̀?
Bóyè.
Ẹ kí ló ṣe ẹ́?
Bóyè.
Kí ló mean?
Ah, ẹ ó ti change gan o.
Ìwọ kan ti change.
No, mo kàn ń wù ẹ́ ni nà ó, bí mo ṣe ń wù ẹ́, ó dàbí ìgbà tí mò ń wo fíìmù ni nà ó. Wo bó ṣe ń rántí fún mi torí Ọlọ́run. Ó tún ní gut láti máa defend ara ẹ̀.
Yeah, how do you mean? Kí ló tẹ̀ láti sọ fún mi? Ṣé nǹkan tí mi ò bá mọ̀ kí n máa parọ́ mọ́ra mi ni?
Oh, mo máa ṣe mistake láyé mi o. Ọlọ́, kí ló dé tí mi ò lójú inú mi gbà yẹn kí n lè fi rírú èèyàn tó jẹ́ gangan náà? Ó dùn mí gidi gan ni pé mo ti marry ẹ̀ tán kí n tó ṣàwárí tú kọlọ ẹni.
Èmi gan ti marry ẹ̀ tán kí n tó mọ orú èèyàn tó jẹ́ pé alátẹnumọ́ ni ẹ.
Sórí tí ò bá ń ṣe oyún inú mi, Ọlọ́run kò ná mi ní nǹkan kan láti dá marriage irú. Tí ò bá ṣe pé mi ò fẹ́ bí ọmọ tí ò ní bàbá ni, kò ná mi ní nǹkan kan láti fi ẹ́ sílẹ̀.
Máa tán rẹ jẹ, bóyá kì í máa parọ́ mọ́ra mi ni. Òun sọ̀rọ̀ kọ́lẹ̀, mo ní mi mọ́ kọ́ tó jẹ́ bẹ́ẹ̀. Mo sọ fẹ́ pé mo lọ sí meeting látàárọ̀. Ṣé bí fọ̀rọ̀ ayé mi ni? Ṣé mo fẹ́ sí orí olórí kú ni? Mo ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn. Ṣé ìwọ wà ní ẹ̀ tí bá báyọ̀ ṣe meeting, tí bá ní business ara tèmi? Ó lè bẹ̀rẹ̀ sí ní sọ kinní kan Blueprint hospital, Blueprint kinní kankan, ilé aṣẹ́wó àbí kí ló ń pè? What's all this rubbish? Kí ni mo fẹ́ fi ẹ ṣe?
Ah! Bóyè.
Àwò.
Kó bí mo ṣe ń wò ẹ́ bí ìgbà tí mò ń wòran.
Èmi kan wò ẹ́ bí ẹni pé mò ń wo stage play ni o. Ẹni báwo ni tíátà ṣe stage play ni wọ́n á ń wò ẹ́ bóyá rí ẹni ẹ̀, ó ti yàtọ̀ gan lójú mi ni o, ó ti yàtọ̀ gan o. Kí n máa parọ́ ohun tí mi ò ṣe kí n máa sọ pé mo ṣe, kí ló sọ?
Kò sí wàhálà. Kò sí problem.
What is this?
Ọ̀bẹ ni.
Fókìlì. Kí ni nǹkan tó fẹ́ fi ṣe, for what?
No, ṣe bó lóun wò mí bí ìran ni. Òun wò mí bí ìgbà tó ń wo fíìmù. Mo fẹ́ kó wo fíìmù yẹn dé díẹ̀ díẹ̀. Ṣó ti yẹ?
Kí là ń sọ, kí là ń fà lọ fà bọ̀? O fẹ́ pa mí. O fẹ́ pa èmi. Normally, ó yẹ kí wọ́n fún ara ẹ mọ̀ wípé pẹ̀lú ọ̀bẹ tó dì mú yẹn, pẹ̀lú bí mo ṣe wà yẹn sìn, kò sí kan tó fẹ́ fọ̀bẹ yẹn ṣe fún mi. Àmọ́ mo ti ń rí ju bó ṣe dúró yẹn lọ. Mò ń rí ní level pé tí bá sùn, ó lè yọ àáké àbí ọ̀bẹ àbí ásìdì kó dà sí mi lójúmọ́jú àbí.
Jọ torí Ọlọ́run, ta ló fún ẹ ní information yẹn pé mo fẹ́ pa ẹ́? No, ṣé bí mo ṣe mú ọ̀bẹ dání, mo nà sọ́nà ọ̀dọ̀ ẹ? Tí n bá pa ẹ́, mo short ni. Àbí jọ tó bá kú dànù sí, ṣé mi nìkan ni kí n máa dá tọmọ inú mi ni? Ah, tó bá tiẹ̀ kú tú ẹ báyìí, ò ní mọ yìí kú. Cheap ikú ló kú yẹn. Nítorí ò ní fi bẹ́ẹ̀ jẹ̀rora púpọ̀, mélòó ni mo fẹ́ gún lára ẹ̀? Sórí bí mo ṣe wà, àtẹ̀mí àti ọmọ inú ẹ̀, àgbà méjèèjì lájọ máa bá Ọlọ́run lè. Tó bá súnmọ́ mi, ọlọ́ọ̀tún sórí tó bá súnmọ́ mi, wọ́n ṣó ti rí, ó ti rí pé kò jìnnà síra wọn. Ọlọ́ọ̀ máa kọ́ ṣùkọ́ ẹ̀, tó bá dẹ̀ ṣùkọ́ ẹ̀, parí nìyẹn.
Mo yín, please, jọ tó lọ.
Ó yá.
Mo fọlọ́ bẹ̀ mí ni, èmi ni mi ò súnmọ́ ẹ.
Ó yá, máa pọ̀, ẹ̀hẹ́, máa pọ̀, máa pọ̀, máa pọ̀, máa pọ̀ sẹ́ẹ̀, máa pọ̀, máa pọ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Ó yá, mo ń gbẹ.
Ok.
Mo ń gbọ́.
Ok. Mi ò ní ṣe rádaràda mọ́. Ìgbà ìmọ̀ ní gbogbo nǹkan tí mò ń ṣe tẹ́yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Jọ torí Ọlọ́run, mi ò ní ṣe bẹ́ẹ̀.
Jọ torí Ọlọ́run, kí ni mo bí ẹ, kí ló ń sọ?
Jọ ni mo bẹ̀ ẹ́ ni nà.
Mi ò ní ìdí ẹ̀bẹ̀, mo ní kò jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló wà?
Òun náà ni mo ti sọ bọ̀ yẹn. Òun náà ni mo ti sọ bọ̀ yẹn. Jọ torí Ọlọ́run, máa repent, máa yí padà.
Àníṣe kò ń ṣe nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, nǹkan tó wà láàrin wa àti ọmọ ìyá Ọlọ́run, time lọ. Àkókò tí lọ wà.
Olórí burúkú ọkọ ọkùnrin máa ṣàǹfààní, olórí burúkú ìyàn tó pé kò ó gbé àwòyàn wọn ẹranko lásán lásán. Bọ́ọ̀tà bọ́ọ̀tà, kò yẹ ká fojú ríra wa.
Madam, ẹ take it easy, inú estate lẹ wà, kí ló dé tẹ̀ ń pariwo?
Ẹ wo madam, ẹ bá mi sọ yẹn o. Kí ló dé tí mi ní pariwo? Estate orí burúkú ò lẹ́wà. Mo wá pariwo bílẹ̀ ní ifá tí n bá rí ọkọ mi máa yá yamayama ni. Mo fẹ́ kí gbogbo estate kó mọ orúyàn tọkọ yín yà, kó mọ̀ pé ó kò dáwọ́ èèyàn bóra ni, kò ń ṣèyàn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni nǹkan tọkọ mi ṣe fún yín tó le tó tẹ́ fi wá ń pariwo tó tó?
Ẹ tẹ́ ẹ mọ̀ nǹkan tọkọ yín ṣe tẹ́ bọ́ síta tẹ́ ṣẹnu gbangba tẹ́ wá dá sọ́rọ̀ wa. Ọkọ yín ó fún àbúrò tèmi lóyún, ó yọ oyún fún lẹ́yìn ìgbà tó pọ̀ òun fẹ́ fẹ́, ó lọ yọ oyún fún ọkùnrin òṣì bọ́ síta.
Ẹ dẹ̀ jẹ́ n rẹ́rìn ṣá. Ah, ah. Ọkọ mi lọ yọ oyún fàbúrò yín. Ẹ jọ ṣàròbó làbúrò yín ni? No, mo ń béèrè ni o, because ẹ sọ́ọ̀sì bí ẹni pé ọmọ òkókó làbúrò yín tẹ̀ ń sọ̀rọ̀ pa èyí. Ṣebí Dérìn ni àbí Dérìn kọ́?
Ẹ tẹ́ ẹ mọ̀.
Ọ̀ oh, ẹ̀yin ṣe mọ̀ ni. Oh, kò délé sọ fún yín rí. Ìgbà tẹ́lẹ̀ tó wá bó tilẹ̀ yín ṣẹ̀ wá gbọ́n pa ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ pé ó ti pẹ́ tó ti jọ ń ṣe ni?
Eléyìí ò ń ṣoyún àkọ́kọ́ tí òun àti Dérìn tọ́jọ́ máa yọ papọ̀ fúnra wọn náà. Kí ló wá dé tó wá jẹ́ ìsìn tẹ́lẹsẹ̀ wá ń pariwo ẹnu?
Ah, madam, obìnrin rẹ̀ lẹ́yìn náà. Oyún alákọ̀ọ́kọ́ ilé.
Yes.
Ó ti pẹ́ tán ti ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin tẹ́ dẹ̀ jóbìnrin ẹ̀ dẹ̀ mọ̀. Tẹ́ jẹ́ ìyàwó lé, obìnrin bí ẹgbẹ́ yín wọ́n yọyún fún láì mọye ìgbà ẹ̀ dẹ̀ mọ̀. Tẹ́ ń sọ̀rọ̀ bá tẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní sùúrù. Gba tí mo wá mọ nǹkan tó ṣẹlẹ̀ nǹkan, ṣé kí n pọkọ mi jẹ ni? No, ṣé kí n pọkọ mi fún Dérìn? Àbí wọ́n fún lọ́rùn mọ́lẹ̀ kí lóyún ni? Ṣebí fúnra ẹ̀ ló gbára ẹ̀ wá? Àti pé ẹ wo, madam, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bóyá kò yé yín ni o. Ọkọ mi ò lẹ́bi ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Nítorí pé àbúrò yín gangan ló lójú kòkòrò. Olóyè olúwo nkókò náà. Òun ló takú sí ọkọ mi lọ́rùn tó sọ pé ọrùn iṣẹ́ làparò máa kó sí. Ẹ jọ, kí wà ní kó ṣe òjàre? Ọkùnrin ní náà, iṣẹ́ ọkùnrin ló dẹ̀ ṣe yẹn.
Ẹ ah, ayé mi!
Bẹ́ẹ̀ ni mo sọ. So àbúrò yín ni kẹ́ lọ́ máa tẹ̀ lára. Ṣe ti gbọ́? Tẹ bá délé, kẹ́ bá mi kí.
Ah, obìnrin dẹ̀ ní yín. Ṣé mo pé ilẹ̀ chí tèmi àtàbúrò mi, ẹ̀yìn àtọkọ yín? Ọlọ́run tó wà lókè òun ló máa ṣèdájọ́ fún yín. Ẹ kò ní tiyín náà wájú. Ṣe gbọ́?
Ẹ̀yin náà máa kó ní tiyín tó bá jẹ́ pé ní ẹ ti ẹ̀ ní rí jìnnà kẹ́ tó kó ní tiyín gan pàápàá. Ẹ kó ní tiyín torí àmọ́ irú eyín tẹ kọ́kọ́ wù. Wọ́n fẹ́ẹ́ nu òdì sọ̀rọ̀ sí mi. Ẹ sọ̀rọ̀. Ìgbà tẹ wá mute ńkọ́? Sọ̀rọ̀. O ṣáà gbọ́ gbà táwọn àna ẹ̀ tó wá bíbà tó wá ń pariwo mi tó ń forí lálẹ̀.
Kí ló ń sọ ìmọ̀yà àwọn wo làwọn àna? Ṣérú eléyìí ló máa jànà ta ni?
Oh.
Mo mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ jọ tó Ọlọ́run má yẹ ká padà sẹ́yìn lórí ìyẹn mọ́. Má bínú sí gbogbo nǹkan tí wọ́n bá sọ. Má bínú sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. I'm so sorry, please.
Kì má bínú.
I'm so sorry, please.
Kì má bínú, I'm so sorry. Ẹ bá ti balẹ̀ jẹ́ tọ́nà lẹ́ máa sọ I'm so sorry kiri. Kò sí wàhálà, ẹ máa fi kàn kiri, ẹ máa fi gún kiri. Nígbà tó bá máa ṣẹ́ sí méjì ńjọ́ kan, ara yín á bọ̀ wálé.
Ìgbádùn ìṣẹ́jú 5 péré. Can dent your life, ọ̀rẹ́.
Irú lòun ò tẹ̀rí àfìgbà tó dókè mẹ̀sìn tí wọ́n pè léegun. Àṣé gbogbo àṣírí ẹ̀ pátá ló ti tú sọ́wọ́ ìyàwó Bóyè lọ́wọ́. Tó boyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ ìwọ ọmọbìnrin ẹ́ tí wọ́n lé ẹlẹ́ẹ̀tọ́ ò lọ. Ìyàn tó ti ṣe court wedding olóòlówù ẹ̀ tó fẹ́ fẹ́.
Kó sẹ́ni kẹ́.
Court wedding kọ́ nìkan ni wọ́n ṣe. Gbogbo báwọn ọkùnrin bó ṣe wá lọ́tún lọ́sì, ó lò fẹ́ràn kankan nu wọn. Oníbóyè yìí ló fẹ́ fẹ́. Ẹ́ àkúkú mọ̀ bẹ́ẹ̀ wọ́n ti lo nǹkan fún ẹ. Bí ó lè ti bà nǹkan jẹ́ lára àkúkú mọ̀. Ìwọ ọmọ tí mò ń wò yìí kò tẹ̀yẹ kó yà sí ilé wa rárá rárá. Ẹni ìtìjú ló jẹ́ fún wa. Ó jẹ́ kí n sọ fún ẹ, ẹkú tó ń sun ìkú ṣèjọ́ nìkan lẹ́kún ẹ̀. Òun ṣọjẹ́ ìní, ó di ìkẹyìn kó tó mọ̀ nǹkan tó rọwọ́ ní ṣogbọ́. Mi ìmọ̀ ẹkún òṣì tó wọ́n bá kú rẹ̀ dà fún mi. Kò jẹ́ kó ó jẹ́ kó lọ sọ̀rọ̀ òṣì sí mi lọ́hùn.
Mo ìgbà mi jẹ́, ẹ̀kọ́ bá tèmi jẹ́.
Obìnrin ọlọ́jà abara dúdú ọ. Obìnrin máa nú. Mo gbẹ́dì fóbìnrin. Obìnrin má ṣe bá mi jà, ẹ̀yin níyà gbogbo ayé.
Bàjẹ́.
Ẹ má ṣe dọ́nà mi, ẹ jẹ́ kọ́nà mi là.
Bóyá tí bàbá báyé mi jẹ́ báyìí sí.
Ẹ wo mi ṣe láàánú obìnrin.
Ìwọ mo fẹ́ gbé lọ, ibo ní tèmi fẹ́ padà.
Ẹ gbọ́ ohùn mi ò ń ṣàṣe ẹ̀rín ẹ̀. Promise, àdéhùn, promise.
Ah ah, Dérìn,
Promise, àdéhùn,
báwo?
Fine.
promise.
Kí ló ṣe ẹ́?
I'm fine. Well, okay.
Ah, you are not fine. You are not fine at all. Kúrò títì, kúrò títì, súnmọ́ bíbà. Pẹ̀lẹ́, níbo ló ń lọ? Ṣé Bóyè ló wá wá sí bíbà?
Fine.
Bóyè ò sí bímọ, Bóyè ti lọ lọ́rìn. Ó ti lọ lọ́rìn, even kò sí anybody tó mọ ibi tó lọ, kò fún aládírẹ́sì ibi tó wà. Èmi kàn wá sádùúgbò, mo wá wo àwọn fámìlì ìyàwó mi, ibi ló ń gbé.
Ẹ̀yin náà ti máa rí báyìí.
Ah ah, mo ti marry. Òrí ríǹgì ọwọ́ mi. Mo ti wed. Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Bó ló wá ló dà báyìí? Ìyá.
Mi ò mo kọ́ lọ.
Ó yé mi, ó yé mi. Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ah! Ayé Bóyè ò mà ní dá o. Ah! Àfìgbà tó bá iye ọmọ yìí jẹ́ finally. Ilé akọ́ àwọn èèyàn bíi tiẹ̀ lọ́gbọ́n. Tó máa ríyàn gidi ńlẹ̀ tó yẹ kán tẹ̀lé. Married man ló máa máa tẹ̀lé kiri. Òun nìyẹn. Orí big fish ńlẹ̀ ó lọ tẹ̀lé long fish long. Ti bá ayé ẹ̀ jẹ́ ń sìn. Ọlọ́run ṣọ́ ẹ.
Promise, àdéhùn, promise, promise, àdéhùn, promise. Obìnrin kìtì láyé yìí. Now life is game, you gotta play it wisely. Game, you gotta play it wisely.
Ọ̀yá, wọlé.
Àdéhùn làdéhùn o.
Rọra o, má ṣubú o.
Àdéhùn ṣóhun làdéhùn.
Pẹ̀lẹ́, rọra.
Àdéhùn,
But babe, kí ló ń ṣe ní bá tí mo ti bá ẹ pàdé lẹ́ẹ̀kan? Ẹ́ obìnrin bìnrin, o ti wá mutí para ẹ̀. Ṣé o mọ̀ pé tí mi ò bá débẹ̀ ní seconds sí time tí mo fi débẹ̀ yẹn, àwọn guys tí mo wọ yẹn, they can do anything to you. They can harm you.
Wọ́n life mi ti wà miserable. Ó dàbí kí n para mi.
No, don't say that. Eh? O ṣe máa ní life ẹ wà miserable, o fẹ́ para ẹ for what? Anyways, wàá tẹ̀lé mi lọ sí hotel tí mo dé sí. Then you can explain everything to me.
I want my alcohol.
No problem. Tá bá ti dé hotel, when we get to my hotel room, you can take whatever alcohol you want to take. Okay?
Okay.
Pẹ̀lẹ́. Ah ah.
Mo róye, mo róye, Mr. Soundtrack, mo róye òye ayé yìí, òye ni. Ẹ ò ṣàkíyèsí ọ̀rẹ́ ọ̀rọ̀ ayé, ó máa ń lọ́mọ kan ní ìkan tún lọ́mọ kan, ẹ ò fúnra. Fúnra ẹ̀ga nífẹ̀ẹ́nu ẹ̀ túlé tó kọ́. Fúnra ọ̀kẹ́rẹ́ yẹn àfẹnú ẹ̀ pọ̀ lọ́dẹ. Ẹ lúlu kò rántí, kò rántí pòun ò nílé o, ó dẹ òjò sórí ara ẹ̀. Fúnra láṣejù ní òjò rẹ̀.
Ẹ máa gbà mí.
Fúnra láṣejù ní ó tójú ara ẹ̀ bomi gbóná.
Ọjọ́ wo ni Dérìn dírìn pàlàpàlà báyìí?
Mo róye, mo róye, mo róye o, ọ̀rọ̀ ayé yìí.
Hello, baby. Èmi ò mọ̀ pé Ìlọrin fẹ̀ tó yìí o. Mi ò dé gbogbo bí rí ní Ìlọrin. Ó dẹ̀ wá wọnú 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 náà kí tó gẹ̀tẹ̀. Mo tún wá débí sìn, gatekeeper tún sọ pé mi ò lè yọjú sí ẹ. Ó yé bí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bì. Gbà.
Hello ma. Ẹ má bínú, ẹ má bínú ma. Ẹ ńgbà tí ẹ ṣàlàyé fún mi pé ẹnìkankan wá yín bọ̀ ni mo ṣe jẹ́ kó wọlé tán, mo ṣe dá wọn dúró sẹ́nu géètì mi báyìí. Oh, okay, no problem. Ẹ màá ní kó máa wọlé bọ̀ sí. Ẹ má bínú. Ṣé tá bá ti wọlé by the right, ọwọ́ ọ̀tún, ibẹ̀ ni entrance yẹn wà. Bọ̀ ṣé ọmọ Ìlọrin nígbà náà lẹ́yìn náà ni sà? Mo ń bá yín wí sà. Ah! Ìṣòro máa pọ̀ lára ẹ̀dá tó pé mo ti fún yín ní àyè sí láti wọlé, wọ́n á ń bá yín wí, ẹ̀ wá kà mí kún mọ́, ẹ̀ wá bá mi bí, ẹ máa gba change yín.
Welcome to my home, Mr. Boye.
Oh, beautiful place.
Thank you.
Mo expect pé kó jẹ́rú nǹkan báyìí náà ni màá bá. But mo really stress ara mi gan lé ní, seriously.
Sorry about that.
Náà ó wọ̀ tẹ̀, ó wọ̀ tẹ̀, ìgbà tí mo dé bí ó wọ̀ tẹ̀, gbogbo ọpọlọ mi yẹn kàn tutù wá ni. Jọba mi pè wọ́n jáde.
Àwọn ta ni ẹ o?
Àwọn tìbí náà ni torí wọnú ilé tó wà náà. Àtùpàdé ní ẹ́ nírú ilé báyìí. Ẹnìkan gbọ́dọ̀ wà tó máa tanná àtùpà yẹn tó bá ń kú díẹ̀díẹ̀. Àwọn kúdà.
Ẹ wò, kò sí uncle kankan níbi kankan. Èmi ló ń kó ara mi. So feel free, enjoy your stay.
Oh, fantastic. Assurance ni, right?
Yes.
Give me assurance. Assurance. Wọ́n bí ọjọ́ 3 ni màá wà níbi tí màá lò.
Oh, No problem.
Mo free, right?
Yes, ilé nílé ẹ̀. So, what do I offer you?
Mi ti rò pé bí a mo lè mú anything náà, kò tiẹ̀ wọ́n mi kí n mú nǹkan kan torí ìwọ tí mò ń wo èmi fẹ́ kó kúrò lọ́dọ̀ mi mọ́, ó padà bẹ́ẹ̀ nípa paná nínú ilé yìí ni.
I actually want you to take something so that it can make you feel relaxed, you know?
Okay, go and get me something nice.
All right, I'll be back.
No problem. Yeah. Oh, nice frame.
Thank you.
Wow. Derin, what are you doing here?
Tójú bá kojú, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ni.
What are you saying? Mo sọ pé kí ni nǹkan tó ṣe bí kú mo wà ní Ìlọrin, kí ló ṣe ní Ìlọrin ni mò ń sọ fún ẹ.
Oye!
Derin!
Wait!
Derin, what is going on here? What is going on here? Derin, kí ló ṣẹlẹ̀? I'm sorry, please.
You succeeded in ruining my life. You played me. You fooled me.
No, no, don't do this. No, wait, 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 wait. I have a lot to say. I can explain some things to you. Wait, just wait. Ohun tí mo ń rò gangan ni pé mo máa wọ time tí màá lè fi wá sí Èkó láti wá explain àwọn nǹkan kan fún ẹ. Please don't do this. I'm so sorry. I will never move closer. This is me. I will never move closer. What? What?
Eh? Man.
Eh?
Get down.
Emily.
Ó yà ẹ́ lẹ́nu àbí?
Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu.
And you think you deserve an explanation?
A lot, a lot. I am so sorry. Please, bá mi bẹ̀ mí. Mi ò understand tó ṣẹlẹ̀ ń bí.
Má worry, má explain fún ẹ.
Okay.
Àjọmọ̀ èmi àti ẹ̀ ni.
I can see that. Mo ti rí bẹ́ẹ̀. Yeah!
Èmi àti ẹ̀ ni. So, ó dùn ẹ́?
Ó dùn mí.
Baby girl, what's up?
Ó dùn mí díẹ̀. Ó dùn mí.
Ah, ó dùn ẹ́ díẹ̀.
Díẹ̀.
Ṣé kí n fún ẹ jẹ sí? O ò fẹ́. Ṣòro kó smart ni.
No, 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 no.
Baby girl, alpha.
Kò sí nǹkan tá a máa ṣe fún náà ni. I can treat fuck up ẹ̀ dání.
Ah, no, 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 don't do that. Jọ̀ọ́ má ṣe yẹn fún mi. Rántí gbogbo ohun tá a ti jọ ṣe. Please don't kill me.
Ọ̀gá ọlọ́pàá, mo yẹ jẹ́ nìyẹn. Èmi fúnra mi mo wọra mi wá sọ́dọ̀ ẹ̀. And I'm ready to bear the consequence.
Ìwọ náà, you very, very wicked. Ó burú fúnra lára ẹ. You see, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti Bóyè, while it was happening, you could have easily come to station láti wá make report. It is not right what he's doing to you. Àkọ́kọ́ inú ẹ̀, he is endangering your life. Ká má tí wàá sọ iye ẹ̀mí tó ti ara ẹ̀ gbà. Now, you have taken the law into your own hands, which has totally put you on disadvantage. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ mọ́. This case is between you and the Federal Republic of Nigeria. The only thing I can do now is to charge you to court and find somebody to plead your case. Kó dẹ̀ gbàdúrà. Well, officer.
Sir.
Take her back into her cell.
Òróǹro láàrin ẹran, òróǹro ẹyẹ láàrin ẹran, òróǹro láàrin ẹran, òróǹro ẹ̀ láàrin ẹran. Aláìmọ̀kan jojú mẹ́ràn òun ẹ ò wí fún ni. Aláìmọ̀kan jojú mẹ́ràn ẹ ò sọ fún. Oh, promise.
Again, promise, àdéhùn, promise, yo promise, promise. Ọ̀dọ́ Ìsẹ̀yìn rọra, ìgbádùn ìṣẹ́jú 5.